Good everyone, I am here to bring the good news. Aiki is now showing on YouTube. Oh, please and please and please and please. We are not doing this thing enough. Please, we can do better. Aiki, Aiki. Ṣé ti wà Aiki? Tẹ̀fí ọ̀nù fídíò mi, ṣé ti wà Aiki?
Mo máa lọ wò ó.
Mo ti wò.
Mo máa lọ wo Àìkí.
Àìkí yẹn dùn.
Tẹ́ ẹ̀ bá ti wẹ̀ máa ọ̀nù fídíò mi o. Ẹ gbọ́dọ̀ lọ wò báyìí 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 lórí Yorùbá Premium TV.
Gbọ́ báyẹn ni wọ́n ti sọ fún ẹ̀yìn Àìkí lórí Yorùbá Premium TV, sáré lọ wò báyẹn, ó ti ń pẹ́.
Produced by Ayọ̀ Ọláìyá, Brother Jacob. Daddy Peter ló produce ẹ̀.
Kí Peter lè rówó jẹun.
Kí Peter lè rówó jẹun. Ẹjọ́ o, ẹjọ́ o, ẹjọ́, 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 orí ìkúnlẹ̀ ni mo wà o. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, ẹjọ́ lọ bá wa wò ó.
Ẹ bá wa wò ó.
Ẹ bá wa wò ó.
Àìkí o.
Àìkí o.
Peter fẹ́ jẹun o.
Peter fẹ́ jẹun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ẹ dákun o.
A fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Àìkí. Kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù Àìkí? Ohun tí ẹ bá lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Àìkí, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí èrò ọkàn yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí wo apá kìíní fíìmù Àìkí, orí Yorùbá Premium Plus lẹ ti máa rí wò. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń dúró de apá kejì fíìmù Àìkí, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àìkí máa jáde. Kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Àìkí? Ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí àti òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àìkí, ká mọ́ parọ́, àwọn òṣèré tó kópa nínú eré yìí fakọyọ, eré yìí náà sì dùn, ó lárinrin. Fíìmù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ sí ni. A ò ní rí jù báyìí lọ. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.